Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àdúrà ẹ̀jì bá o, Gbadé wọ̀lú, Gbadé wọ̀lú. Gbadé wọ̀lú, Gbadé wọ̀lú. Ilé ọba ló ti jáde, olùṣe olùgbẹ́sà, ilé ọba ló ti jáde, Gbadé wọ̀lú. Kò pọ́sibú kéèyàn kẹjọba, kálátakò ayọjú, alátakò pé kọ́ba ń kú. Ìṣẹ̀lẹ̀ náà, ọjà bútúbútú, ọjà bútábútá, èèyàn púpọ̀ lọ́dún yẹn, Gbadé wọ̀lú. Má bínú, má bínú sí wọn, ìyànjú ni wọ́n gbà, Gbadé wọ̀lú. Ìyànjú ni wọ́n gbà. Adé ti dé. Adé ti dé. Adé ti dé. Ó ti gbadé wọ̀lú. Òkìkí ọ̀la. Òkìkí ọ̀la. Àyìndé mi mú sí rí o. Gbadé wọ̀lú. Òkìkí ọ̀la mi ò gbadé wọ̀lú. Òkìkí ọ̀la mi. Olùkọ́kì òkìkí ọ̀la mi ò. Òkìkí ọ̀la mi. Àyìndé Adé ọba lórí ẹ̀yìn ẹ̀ gbadé wọ̀lú. Ayé dàdé. Olùkọ́kì ni first. Olùṣe olùgbẹ́sà the first. Àyìndé Adé mi. Adé wọ̀lú. Àti bàbá lọ́sọ̀dì olú ọmọ sálẹ̀ mi. Ẹ wo orúkọ tó bá dé. Gbàgbọ́ ẹkùn the first. Adéọlá Olùṣì. Olùgbẹ́sà. Olùṣì Olùgbẹ́sà. Adé yìí nìran nílẹ̀ yìí. Adé yìí nìran nílẹ̀ yìí. Àwọn olùṣe onígbàsà ara wọn ni kábíyèsí ògbóǹtarìgì Alárìíyáde lájà Olùṣe Adéọlá onígbàsà di Gbadéwọ̀lú ẹni sẹ́yìn lè mú sí ìlú ọba kísàyà kábíyèsí òkọba Àyìndé. Gbogbo ọ̀rọ̀ ẹ bá ń sọ báwo bẹ̀rù bá ń gbọ́. Kíní kan ò lè ṣe gbogbo ọ̀rọ̀ ẹ bá ń sọ. One more time. Ìrọ̀rùn ló bá dé. Àbọ̀bà tẹ́lẹ̀, àbọ̀bà tẹ́lẹ̀, àbọ̀bà tẹ́lẹ̀. Ikú lọ́lẹ́jì, ó lábọ̀bà tẹ́lẹ̀, àbọ̀bà tẹ́lẹ̀. Oríṣiríṣi náà ń gbé jáde, àwọn abẹ́nifẹ́re ló ṣe lẹ́yìn. Wọ́n bá wọ̀ pé ní, wọ́n bá ṣàṣìṣe ọba mú, wọ́n bá ṣe tuntun ọba mú. Lápapọ̀ wáìnì àti bàbá tó ṣe jù àìdàdé.
Wọ́n ti gbé tutù. Ojoojúmọ́ lẹ̀ ń gbé tutù. Abalajọ gbogbo ilẹ̀ ní bus stop bẹ́ẹ̀ ń gbowó. Ẹ̀dẹ̀ kúkú sínú àìsè ẹni kò ṣe dáadáa ẹ̀yin ọ̀dẹ iyọ̀. Gbogbo àwọn eléyìí ìrọ̀rùn ló bá dé. Mo tiẹ̀ mọ̀ tiwọ́. Mo mọ̀ tiwọ́. Eléyìí ọgbọ́n oníwáríwá ni lágége. Èyí kan wá sọ pé òun ṣe dáadáa. Àìdè kí wọ́n sílẹ̀ má ṣe bínú. Gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ àwọn bẹ̀kú bá ń gbọ́. Ó ti pínlẹ̀ ó kárí o. Gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ àwọn bẹ̀kú bá ń gbọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.